Kìíní àná.
Olójú sísìn ọ̀dà ẹgbẹ́ gan ni.
Èsì inú ẹ̀.
Ó tutù bí wèrè.
Ṣé 2013.
Ọlọ́run. A tún gbé mi fọ́nà láìpẹ́ yìí. Ọmọ Tinubu ní alásìkò táwa yìí.
Àwa làwa ń jọba.
Bàbá Tinubu ti fa ọlọ́pàá àbọ̀ wá kan. Ó sì fa ọlọ́pàá. Ẹ wọ́n ṣe campaign. Ń fa ọ sí ní campaign Tinubu. Àwọn alágbà tọ̀dọ̀ wa ń bí. Àdẹ̀jọ sí ni. Bàbá ti wọlé náà.
Bẹ́ẹ̀ni.
Kákan fọ́mátì. Gbogbo ayé ló dìbò fún Tinubu.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àgbèsè tí wọ́n wá. This is CrossblogX TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Tinubu switching láti Yorùbá Nation bọ́ sí APC, ọ̀rọ̀ yìí ti wá di yánpọnyánrin báyìí o. Wòlíì Adédoyin ti jáde, Ọdẹ́dọ̀yìn ti jáde lórí ìgbésẹ̀ tí Sunday Igboho gbé láti kúrò láti Yorùbá Nation bọ́ sí side Tinubu. Wọ́n ní ohun táwọn rí again ni pé àsíá tó wà lọ́wọ́ tẹ́lẹ̀, àsíá ẹ̀jẹ̀ ni, Ọlọ́run ti gbà á kúrò, ó ti fún wọn ní àsíá tuntun. Wọ́n ní gbogbo àwọn wòlíì tán ní máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀, wọ́n ní irọ́ ló wà ń bẹ̀ o. Eléyìí mi tí a mọ nǹkan tá a lè sọ sí mọ́ báyìí. Wọ́n ní irọ́ ló wà ń bẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ Yorùbá Nation tí ó ti ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, Alàgbà Adédoyin tún yànnàná àwọn ọ̀rọ̀ kan ní pé àwọn ti jẹ́ iṣẹ́ kan fún olóyè Sunday Igboho nígbà kan rí kó tó di pé wọ́n lọ bọ́ sílé ẹ̀, pé báwọn ṣe jẹ́ iṣẹ́ yẹn, ìjọ kejì ni wọ́n lọ bọ́ sílé ẹ̀. Gbogbo aládẹ rí gbogbo bí wòlíì Adébáyọ̀ ṣe máa ń promote Yorùbá Nation pé dandandandan ká kúrò ní Nàìjíríà, which is ìyà yìí ti pọ̀ jù, ẹkún yìí ti pọ̀ jù, left and right. Tí wọ́n bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ gan, ó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá Tibẹ̀tán náà ti sọ pé ẹn táwọn rí mántù Yorùbá Nation lọ́wọ́ ẹ̀ tó máa tukọ̀ Yorùbá Nation, wọ́n ní Sunday Igboho ni. Òun ni wòlíì Adédoyin jáde báyìí o, Ọ̀dẹ́dọ̀yìn jáde. Wọ́n ní ọ̀rọ̀ yìí kò tún rí bẹ́ẹ̀ mọ́ o, pé Ọlọ́run ti change direction Sunday Igboho, pé ibi tí Sunday Igboho wà yìí gangan póun lọ́nà, pé àwọn àti Tinubu làwọn jọ máa ṣèjọba. Ẹ̀yin tèmi, ẹ máa fòpinion yín sínú comment, ẹ máa fi èròǹgbà yín náà sínú comment. Ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo iṣẹ́ tí bàbá yìí tún jẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho àti ìjọba Tinubu àti ìjọba APC tuntun àti àwọn wòlíì tó ń wà lẹ́yìn Sunday tẹ́lẹ̀ tó ní wọ́n máa padà lẹ́yìn Sunday, pé wọ́n máa kọ ojú ìjà sí Sunday padà. Ẹ jẹ́ àjọgbọ́.
Ọ̀nà tuntun tí ó yàn yìí.
I have three ways before you.
Mo ní ọ̀nà mẹ́ta níwájú rẹ.
First way, I saw the present presidency.
Lójú ọ̀nà àkọ́kọ́, mo rí ààrẹ tó wà níta lọ́wọ́lọ́wọ́.
He was the one leading, and you are following him.
Ó sì ń tẹ̀lé.
On the second part, I saw some several people who claim to could have loved you, but they don't.
Ní ojú ọ̀nà kejì, mo rí àwọn ènìyàn kan tí wọ́n ń rò pé àwọn fẹ́ràn rẹ, ṣùgbọ́n wọn kò fẹ́ràn rẹ.
These set of people are pushing you.
Àwọn èèyàn yìí wọ́n ń tì ọ́.
Watabolika Senteyama Kaili. And they say, where will you go? You see the rest. They are thief.
Àwọn ìtókù tẹ rí, olè ni wọ́n.
If they see any vision to you, to go tell them that they should go and send their children to.
Tí wọ́n bá rí ìran míì sí ọ, pé kó lọ darí àwọn Yorùbá Nation, sọ fún wọn pé kí wọ́n lọ rán àwọn ọmọ wọn.
If I do not deliver this message,
Tí mi kò bá jẹ́ iṣẹ́ yìí, yóò dàbí ẹni pé mo sojú ṣáájú.
it will look like I'm partial. For me not to be partial, that's why we have to deliver the message to a man called Sunday Adeyemo.
Kí n má bàa sojú ṣáájú. Ìdí nìyí tí wọ́n fi jẹ́ iṣẹ́ yìí sí arákùnrin kan tá ń pè ní Sunday Adéyẹmọ.
Watabolika Sinte Wakailibo Watayama Wasindeyama Kailibo Walikama Watabolika. I believe I've delivered messages to him before.
Mo gbàgbọ́ pé mo ti jẹ́ iṣẹ́ fún ní ìgbà kan rí.
One of the messages was not going well with him.
Ara àwọn iṣẹ́ tá a jẹ́ fún kò bá lára mu.
The first message, it was a collective message to every freedom fighter that they
Iṣẹ́ àkọ́kọ́ tá a jẹ́, ó jẹ́ iṣẹ́ tí ó kó gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pọ̀.
On the second or third day, that was when they busted his house.
Ẹ̀kẹta àbí kejì. Ọjọ́ kejì àbíjọ́ kẹta ni wọ́n já wọnú ilé rẹ̀.
And that was exactly messages the Lord gave to him.
Àwọn ìkìlọ̀ tí Ọlọ́run fún ni.
The second message, that was the message we delivered, that the portfolio in his hand has been hijacked and has been given to another one.
Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ tá a gbélé lọ́wọ́ pé wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé fẹ́ lómi.
Couple the message with the Yoruba fighter nation then.
Ìgbà yìí ni a jẹ́ iṣẹ́ yìí fún àwọn Yorùbá Nation.
Sente Kailibo Watabolika, Sente Yama Kailibo Sente. Today the Lord gave me another fighter message to him.
Lónìí, Ọlọ́run tó fún mi ní iṣẹ́ pàtàkì kan fún
Sente Yama Kailibo Watabolika wa Sente Yama Kailibo to comply with what I have on the ground before.
láti ṣe àkójọpọ̀ mọ́ ilé tí mo ní nílẹ̀ tẹ́lẹ̀.
Sente Yama Kailibo Sente Yama Kailibo Wayiribo Sente Yama Kailibo Watabolika wa Sente Yama Kailibo. Just because you have taken the right step, Shiribo Kuba
Nítorí pé o ti gbé ìgbésẹ̀ tí ó tọ́.
Maybe you fail to take a right step.
Bí ó bá jẹ́ pé o kùnà láti gbé ìgbésẹ̀ tí ó tọ́ ni, ó bá lè kú ní kékeré.
You could have died young. Sente Yama Kailibo Watabolika Wasinde Yama Kailibo Sente Wahiribo Sente Yama Kailibo Sente. In this message, I saw you Kailibo Watabolika with a flag of blood.
Nínú ìran yìí, mo rí ọ Mo rí ọ pẹ̀lú àsíá ẹ̀jẹ̀ lọ́wọ́.
Shiribo. Suddenly I saw a particular angel that came and took away that flag.
Lójijì mo rí áńgẹ́lì kan tó wá. Ó gba àsíá ẹ̀jẹ̀ yìí.
And they gave you another one. Shiribo Kubasente.
Ó wá fún ọ ní àsíá mìíràn.
And the angel said, Kailibo, it's you that have been told that the portfolio has been taken away from you.
Áńgẹ́lì náà wá wípé ìwọ ni a wí fún pé a ti gba iṣẹ́ náà lọ́wọ́ rẹ tẹ́lẹ̀.
And we are giving you another portfolio now. Shiribo.
Fún ọ ní òmíràn báyìí.
Kailibo Sente Yama Kailibo. And the voice now come that you will not die young anymore.
Ní ìgbà tí ohun kan wá lọ́wọ́ o ò ní kú ikú
Shiribo. Kuba Sente Yama. Despite the fact that you do not know me. Kailibo.
Ó tilẹ̀ jẹ́ pé o ò mọ̀ mí.
Watabolika wa sente yama kailibo watabolika sente yama kailibo sente wahiribo sente yama. We have given you another portfolio. Said the Lord.
A fún ọ ní ipò mìíràn.
Wahiribo sente yama kailibo sente. Hear another voice.
Mo gbọ́ ohun mìíràn.
Shiribo kuba sente yama kailibo. On this new path you took,
Pé ní ojú ọ̀nà tuntun tí ó yàn yìí,
I have three ways before you. Shiribo.
mo ní ọ̀nà mẹ́ta níwájú rẹ.
Sente yama kailibo sente. First way, kailibo.
Lójú ọ̀nà àkọ́kọ́, mo rí ààrẹ tó wà níta lọ́wọ́lọ́wọ́.
I saw the present presidency. Shiribo kuba sente yama kailibo wahiribo sente yama kailibo. He was the one leading, and you are following him.
Òun ní ń darí. Ó sì ń tẹ̀lé.
Shiribo kuba sente yama kailibo. On the second path, I saw Shiribo some several people who claim to could have loved you, but they don't.
Ní ojú ọ̀nà kejì, mo rí àwọn ènìyàn kan tí wọ́n ń rò pé àwọn fẹ́ràn rẹ, ṣùgbọ́n wọn kò fẹ́ràn rẹ.
Shiribo. This set of people are pushing you.
Àwọn èèyàn yìí wọ́n ń tì ọ́.
Watabolika sente yama kailibo. And they say, where will you go in this path?
Wọ́n wá pé ìgbà wo ló lọ ní ojú ọ̀nà yìí?
Shiribo kuba sente yama. On the third path, Shiribo.
Lójú ọ̀nà kẹta, mo rí àwọn ènìyàn mìíràn.
I saw another set of people. They are the set of people who go against you.
Àwọn èyí ni àwọn tí wọ́n takò ọ́.
They will go against you. Shiribo.
Wọ́n takò ọ́.
Kuba sente yama kailibo. They will look for a way in order to bring you down.
Wọ́n wá ọ̀nà láti mú ọ wálẹ̀.
Shiribo. They even pray that you should die.
Wọ́n tún ń gbàdúrà gan pé kó kú.
Kailibo. Shiribo kuba sente yama kailibo. They are looking for every way.
Wọ́n ń wá gbogbo ọ̀nà Láti lè mú ọ.
Shiribo to capture you. Shiribo. Kuba sente yama kailibo. Wayiribo sente yama kailibo sente. And I hear another voice.
Mo gbọ́ ohùn mìíràn.
And I look.
Mo wá wò ó.
He said I should look at it very well.
Ó ní kí n wò ó dáadáa.
Then I saw the fake prophets who have prophesied for you before.
Mo rí àwọn wòlíì èké tí wọ́n ń sọ tẹ́lẹ̀ fún ọ rí.
Who said to you, Shiribo, that you are the one that will lead Yoruba nations.
Tí wọ́n sọ fún ọ ìwọ ni ẹni náà tí yóò darí orílẹ̀-èdè Yorùbá.
Before them, there are judges.
Níwájú wọn ni ọ̀gbọ́n wà.
Shiribo Kuba said, comfort, and they were asking you to move forward.
Wọ́n wá ń sọ fún ọ pé kó tẹ̀síwájú.
Shiribo Kuba, on their mind, they know that they were prophesying.
Nínú ọkàn wọn, wọ́n mọ̀ pé àwọn ń sọ tẹ́lẹ̀ láti inú ọkàn wọn ni.
From their mind, Set of them, part of them, when they discover that you are not more binding their bidding against they were not praying against you.
Lára wọn, nígbà tí wọ́n bá rí i pé o ò ṣe ohun tó yẹ tí wọ́n fẹ́, wọ́n wá ń gbàdúrà lé ọ lórí.
They are not prophesying against you. They are not giving you a wrong visions.
Wọ́n ń sọ tẹ́lẹ̀ lé ọ lórí. Wọ́n tún wá ń fún ọ nínú Báyìí ni Olúwa wí.
One, say the Lord. The one, Shiribo Kuba Sente.
Kíyèsára.
Watabolika, again to my voice.
Gbóhùn Olúwa.
Shiribo Kuba Sente. I am the God of universe. Say the Lord.
Èmi ni Ọlọ́run gbogbo àgbáyé ni Olúwa wí.
Watabolika Sente Yamakailu. Despite the fact that you have a woeful past.
Bó tiẹ̀ jẹ́ pé
Say the Lord.
o ti ṣe ohun tí kò dára ní ìgbẹ̀yìn, ṣùgbọ́n mo dá ọ láti tàn.
But I created you to shine. Sente Yamakailu. I am a God.
Èmi ni Ọlọ́run.
Shiribo Kuba Sente Yamaka. Who do forget? Shiribo Kuba Sente. Watabolika. I erase the sin. Shiribo.
Ẹni tí ń dárí ẹ̀ṣẹ̀ jì ni.
If you will come to me, I will forgive you.
Tó bá wá sí ọ̀dọ̀ mi, Wọ́n ó dáríjì ọ́.
Shiribo Kuba Sente Yama. Again to my voice.
Ẹ gbọ́ ohùn mi.
I am the Lord. Say the Lord.
Èmi ni Olúwa
Ulu. Shiribo Kuba Sente Yama. Watabolika. And clear the way.
tí ń jọba tí sì ń palẹ̀ ọ̀nà mọ́. Èmi ni Olúwa
Wasente Yama Kailibo. Who know the end from the beginning. Say the Lord.
tí ó mọ òpin láti ìbẹ̀rẹ̀.
Again to my voice.
Ẹ gbọ́ ohùn mi.
I created you to rule.
Mo dá ọ láti darí.
Sente Yama Kailibo. If you will listen to me.
Tó o bá farabalẹ̀ gbọ́ mi, tó o bá padà sí ojú ọ̀nà mi, n ó tún ọ̀nà rẹ ṣe.
If you will come back to me. I will straighten your way. Shiribo. If you will follow the road I want you to follow.
Tó o bá tẹ̀lé ọ̀nà tí mo yàn fún ọ láti tẹ̀lé,
Shiribo, we have another record for you.
n ó tún kọ àkọsílẹ̀ mìíràn fún ọ.
Eyama Kailibo. Patabolika. Again to my word.
Ẹ gbọ́ ohùn mi.
If you fail and join some camp,
Tó o bá kùnà tó darapọ̀ mọ́ àgọ́ mìíràn tí wọ́n yí ìpinnu rẹ padà, wọ́n sì bá yé rẹ jẹ́.
they send your plans and destroy your life. You regret, say the Lord.
Ó kábàámọ̀ ní Olúwa wí.
Sende Yama. Patabolika Kailibo Sende. Again to my voice.
Ẹ gbọ́ ohùn mi.
I am the Lord of all flesh.
Èmi ni Olúwa
Shiribo.
gbogbo ẹran ara.
Ba Sente Yama Kailibo Waribo. I did not send you to that path again.
Mi kò rán ọ sí ọ̀nà yẹn mọ́.
I'm giving you another path.
Mo ti fún ọ ní ọ̀nà mìíràn.
Shiribo, be careful, be warned. Say the Lord.
Kíyèsára.
Shiribo Kuba, they are chasing your life. They were planned to capture you.
Wọ́n ń pinnu láti mú ọ.
Shiribo Kuba Sente Yama Kailibo.
Wọ́n wá ẹ̀mí rẹ.
Wahiribo Sente Yama Kailibo Sente. Because I've given you my word.
Torí pé mo ti fún ọ ní ọ̀rọ̀ mi.
Shiribo, because I've told you that if you will forsake that path you are following,
Èyí tí mo ti sọ fún ọ wípé tó o bá kọ ọ̀nà tó ń tọ̀ tẹ́lẹ̀ sílẹ̀, tó o sì tọ ọ̀nà tèmi,
follow my way and take Shiribo, the path I've given to you, will I protect you.
tó o wá gba ọ̀nà tí mo fi lé ọ lọ́wọ́, yóò dáàbò bò ọ́.
Shiribo, Sente Yama, holding on to my words.
Di ọ̀rọ̀ mi mú.
Shiribo, I will protect you. Say the Lord.
Yóò dáàbò bò ọ́ ní Olúwa wí.
Kailibo, despite the fact that you do not know me, will I show you my way.
Bí ó tilẹ̀ jẹ́ pé o kò mọ̀ mí, Wọ́n ó fi ọ̀nà mi hàn ọ́.
Will I protect you?
Wọ́n ó sì dáàbò bò ọ́.
Hearken to my voice.
Gbọ́ ohùn mi.
Shiribo, there are some certain set of people who are trying to set you up.
Àwọn èèyàn kan wà tí wọ́n ń gbìyànjú láti kó bá ọ.
There are certain set of people who are trying to get you erased from the surface of the world.
Àwọn èèyàn kan wà tí wọ́n ń gbìyànjú àti pa ọ́ rẹ́ kúrò lórí ilẹ̀ ayé.
But I will divulge many secrets.
Ṣùgbọ́n wọ́n ó tú ọ̀pọ̀ àṣírí.
Shiribo, Kubasente, if you will walk on that road, Shiribo will not clear Shiribo Kubasente that plan they have for you.
Tó bá rìn lójú ọ̀nà náà,
Say no.
wọ́n ó palẹ̀ ètò tí wọ́n ní fún ọmọ.
Shiribo, I am the God of West God.
Èmi ni Ọlọ́run ìpè fún ni.
Shiribo Kubasente Yamakailibo Ayiribo, follow my way.
Tẹ̀lé ọ̀nà mi.
Shiribo, follow my way. Whatever Follow my way.
Tẹ̀lé ọ̀nà mi. Tẹ̀lé ọ̀nà mi.
There are many portfolios.
Ọ̀pọ̀ ipò
You have dropped parts.
ó ti fi díẹ̀ sílẹ̀ náà.
There are still parts you will have to drop.
Àwọn kan wà tó sì jù sílẹ̀.
Shiribo, if you refuse to drop this part, will your blood be saved forever?
Tó bá kọ̀ láti sọ àwọn ọ̀nà yìí sílẹ̀, ní ẹ̀jẹ̀ yóò wà lọ́rùn rẹ̀.
But if you drop it, will I forgive and erase your sin?
Ṣùgbọ́n tó bá sọ sílẹ̀, wọ́n ó dáríjì, wọ́n ó sì pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́.
Shiribo Kubasenteyama, hearken to my voice.
Gbọ́ ohùn mi.
Shiribo, Watabolika, I am the Lord all powerful.
Èmi ni Ọlọ́run alágbára tó ga jù.
Shiribo Kubasenteyama, I still remain myself, I still control.
Mo jẹ́ èmi síbẹ̀ tí ó ń darí.
Who will question me, God of white God? Shiribo,
Ta ni yóò bí mi lẹ́jọ́? Èmi Ọlọ́run ìpè fún ni.
Wahiribo Senteyama Kailibo. There are parts who claim they will give you power.
Àwọn kan tilẹ̀ pinnu pé àwọn ò fún ọ ní agbára.
Shiribo, they were thinking to drop shout for you, and you have faith in them.
Wọ́n ń rò ó pé àwọn fẹ́ ṣoògùn fún ọ. Ìwọ náà sì ní ìgbàgbọ́ nínú wọn.
If you believe in them, you will be destroyed.
Tó o bá gbàgbọ́ nínú wọn, wọ́n ó pa ọ́ run.
Shiribo Kubasente, if you follow me, will I forgive your sin and I will direct you.
Tó o bá tẹ̀lé mi, wọ́n ó darí ẹ̀ṣẹ̀ rẹ jì Wọ́n ó sì tọ́ ọ.
I am the Lord all powerful.
Èmi ni Olúwa tó lágbára jù.
I have assigned another person in the generation not yet mentioned.
Mo ti yan ẹlòmíràn ní ìran tí wọn ò tí ì dárúkọ tí yóò darí
Shiribo, who will lead? Shiribo Kubasente, the so-called their Yoruba nation.
Ìpínlẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí wọ́n sọ yìí.
Shiribo Kubasente, no, Not now, Shiribo.
Ṣe àkókò yìí. Kì í ṣe àkókò yìí.
Not even in your time.
Kì í tilẹ̀ ṣe ní àkókò yìí.
You see the rest, they are thief.
Àwọn ìtókù tẹ rí, olè ni wọ́n.
If they see any vision to you,
Tí wọ́n bá rí ìran míì sí ọ láti tẹ̀síwájú pé kó lọ darí àwọn Yorùbá nation, sọ fún wọn pé kí wọ́n lọ rán àwọn ọmọ wọn.
to go and lead, tell them that they should go and send their children to.
Ẹ̀yin tèmi, eléyìí tó wá ti gbẹnu tán báyìí o, ó ti wá ti dìjà àwọn wòlíì lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Tinubu àtijọba APC. Ìlú yìí ò ní bàjẹ́ o. Ibo la máa lọ báyìí? Ẹ̀yin náà, ẹ máa fi ìròyìn sínú comment, ẹ máa fi opinion yín sínú comment. Kí lẹ feel, kí lẹ rò nípa ìgbésẹ̀ yìí? Thanks for watching. Bye, see you next time.